Mo kí yín ní orúkọ Jésù Kristi Olúwa wa níbikíbi tẹ́ bá ti ń wò mí. Ọ̀rọ̀ ìgbaníyànjú wa ti òwúrọ̀ yìí òun la mú jáde láti inú ìwé Hébérù ní orí 11 ẹsẹ̀ 6. Mo kà á. Ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú, nítorí ẹni tí ó bá ń tọ Ọlọ́run wá kò lè ṣàì gbàgbọ́ pé ó ń bẹ àti pé òun ni olùsẹ̀san fún àwọn tí ó ń fi ara balẹ̀ wá a. Ìgbàgbọ́ ó jẹ́ òpómúléró ìgbàlà wa nínú Jésù Kristi. Láìsí ìgbàgbọ́ kò sí ẹnikẹ́ni tí ó lè wo Ọlọ́run. Ní ọ̀pọ̀ ìgbà tí a bá wo ara wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a lè wo ara wa wípé a kò lókun, a kò láápọn, a kò lágbára, a kéré, a fúyẹ́. Ṣùgbọ́n nígbà tí ìdánwò bá dé, tí a bá di òpó ìgbàgbọ́ wa nínú Kristi mú, a ó kàn rí i pé a borí ìṣòro náà. Ìgbà náà la máa rí i pé Ọlọ́run ti fi agbára fún wa nínú Jésù Kristi nípa ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀pọ̀ ìgbà tí a bá béèrè nǹkan ní ọwọ́ Ọlọ́run tí kò bá ṣe fún wa, ó yẹ kí a yẹ ara wa wò. Ǹjẹ́ àwa ò máa ṣe iyèméjì bí? Nígbà tí ò ń béèrè nǹkan yẹn ní ọwọ́ Ọlọ́run, ipò wo ni ọkàn rẹ wà? Ǹjẹ́ ọkàn rẹ ń sọ fún ọ wípé Ọlọ́run lè ṣe àbí Ọlọ́run ò lè ṣe? Ìgbà mìíràn a máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run, nǹkan tí mò ń bẹ̀bẹ̀ fún yìí, báwo ni ó ṣe máa ṣe é ṣe? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, èyí è ṣe ohun tí Ọlọ́run fẹ́ ká máa ronú ẹ̀ rárá, nítorí pé bí ó ṣe é ṣe, bí ó ti ṣe é ṣe, bí ohun náà á ṣe ṣẹlẹ̀, ó wà ní ọwọ́ Ọlọ́run, kì í ṣe fún ìwọ láti mọ̀. Ohun tí Ọlọ́run nílò lọ́wọ́ rẹ ni pé kí ìwọ kí ó béèrè, kí o sì nígbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run yóò ṣe é. Kí o nígbàgbọ́ yí pé Ọlọ́run ni alágbára tí ó lè ṣe ohun gbogbo, tí ó mọ ohun gbogbo. Ó ti ṣe ìlérí fún wa pé òun kì yóò fi wá sílẹ̀, òun kì yóò kọ̀ wá sílẹ̀. Ìgbàgbọ́ òun ló lè jẹ́ kí á mọ̀ yìí pé bẹ́ẹ̀ ni Ọlọ́run wà, ó sì ní agbára láti dá wa lóhùn. Ẹ má jẹ́ ká gbàgbé pé ènìyàn ń wojú Ọlọ́run wo ọkàn. Ó pariwo gbàdúrà kọ́ ni gbígbàdúrà, ṣùgbọ́n kí ni ìgbàgbọ́ ní ọkàn rẹ nígbà tí ìwọ ń béèrè ní ọwọ́ Ọlọ́run? Ǹjẹ́ o ṣe iyèméjì bí? Ọlọ́run ti ṣe ohun ribiribi nínú ayé àwọn ọmọ rẹ̀ tí a ti kà nínú Bíbélì. Ábúráhámù tá a máa ń pè ní bàbá ìgbàgbọ́, ẹ wò bí ó ṣe bá Ọlọ́run rìn. Ọlọ́run ṣe ìlérí fún un. Lóòótọ́ ó lè dàbí èyí pé Ọlọ́run ó jẹ́ kó pẹ́ díẹ̀ kí ó tó fún un ní èsì ìlérí náà, ṣùgbọ́n Ọlọ́run ṣe é nítorí pé kò kì í pẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń ṣe ohun gbogbo nígbà gbogbo nígbà tí ó tọ́ ni. Bákan náà ni a rí Jósẹ́fù ní èyí tí a tà sí oko ẹrú, a tún fi ṣe olórí àwọn ẹrú ní ọ̀dọ̀ olúwa rẹ̀, a tún rán lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ǹjẹ́ ọmọ ènìyàn á lè ṣàlàyé pé irú èèyàn bẹ́ẹ̀ ó lè di igbákejì apàṣẹ wàá ní ilẹ̀ Íjíbítì? Ọlọ́run wa nìkan ló lè ṣe èyí. Ọlọ́run á ṣe ohun gbogbo ní èyí tí òun tọrọ ní ọ̀dọ̀ rẹ̀, ṣùgbọ́n o ní láti ní ìgbàgbọ́. O ní láti mọ̀ pé àdúrà rẹ ń dé ọ̀dọ̀ Ọlọ́run àti wípé òun nìkan ló lè ṣe ohun gbogbo lọ́nà gbogbo nígbà gbogbo. Ọlọ́run jí Jésù Kristi dìde kúrò nínú ipò òkú lẹ́yìn ọjọ́ mẹ́ta. A bí Jésù Kristi láti inú wúńdíá, ẹni tí kò mọ ọkùnrin rí, ní èyí tó yẹ pé gbogbo àwọn ètò ẹ̀kọ́ ọmọ ènìyàn nípa bí a ṣe bímọ ó lòdì sí. Ọlọ́run nìkan ni ó lè ṣe èyí. Òun ni a lè wí lè ṣe, a lè ṣe lè wí. Ìgbàgbọ́ wa nìkan ni a gbọ́dọ̀ rọ̀ mọ́ láti lè rí ohunkóhun gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. Nítorí pé Bíbélì sọ pé láìsí ìgbàgbọ́ kò sí ẹnikẹ́ni tí ó lè wo Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín ní èyí tí a ti gbọ́ ní òwúrọ̀ yìí. A gbàdúrà yìí pé kí ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa kí ó lè fi ẹsẹ̀ múlẹ̀ sí i nínú yín. Ẹ gbé wa ró, ẹ ṣàánú fún wa. Ẹ lé iyèméjì kúrò nínú ọkàn àyà wa. Ká má ṣe ṣiyèméjì mọ́, ṣùgbọ́n ká máa tọ̀ yín wá pẹ̀lú ọmọ náà tí ó nígbàgbọ́ nínú bàbá rẹ̀ tí í ṣe Ọlọ́run wa. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá.
Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín. Ìgbàgbọ́ àwọn bàbá wa kò bẹ̀rù idà àti iná, àwa ọmọ wọn sì láyọ̀ gbàtàgbọ̀rọ̀ ìgbàgbọ́ wọn. Ìgbàgbọ́ mímọ́ bàbá wa, àsòtọ́ sí ọtí tí kú. Ẹ wá wo Olúwa dára, ẹ wá wò. Ẹ wá wo Olúwa dára, ẹ wá wò. Ẹ wá wò, ẹ wá wò Olúwa dára, ẹ wá wò. Ẹ wá wò, ẹ wá wò Olúwa dára, ẹ wá wò.